Small but mighty, small but mighty lójú, ó kéré lójú, ó lẹ́nu. Tó bá lò ní gbọ́, tó bá lò ní gbọ́, àfíìsì òní wà ó. Me and you, me I no go vex you, me I no go vex you. Kíkéré lábẹ́rẹ́ kéré, kíkéré lábẹ́rẹ́ kéré, kíṣe mi mi fàgbé, kíṣe mi mi fàgbé. Kékeré ata, kékeré ata, níbi ń ṣọ̀pọ̀ ojú. Ọmọdé bá ń ṣe bí àgbà ẹgbà fún. Ọmọdé bá ń ṣe bí àgbà ẹgbà fún. Bígà fi sọmọ ńlá. Bígà small but mighty ńlá. Small but mighty lójú. Ó kéré lójú. Ó lẹ́nu. Ohun tí ó bá gbìn dandan ló ohun tí ó bá gbìn dandan ló máa ká. Ṣe bí kórè tí ó rè lọ́dọ̀ lè dùn máa rí ọba tó dá e. Torí ìgbà.
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, ọba tó lọ́jọ́ òní, síjú àánú wò mí. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe jẹ́ ń jèrè rẹ̀, lànà ayọ̀ fún mi. Èyí tí mo ṣerú tó mo sáà ń jìyà náà ni. Ọlọ́run ṣàánú mi, kó o tiẹ̀ wò mí náà sí láàánú, kí n lówó, kí n lọ́lá, kémi náà kọ́lé, kí n ra mọ́tò, káwọn èèyàn náà kó wọn máa sọ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ mi, kémi náà máa sanwó oṣù, kí n dẹni tí ọmọ fún yẹn ìfẹ́ mọ̀ tọrọ. Bàbá.
Oúnjẹ ìlú ló fẹ́ ṣe látàárọ̀, àwọn wa ń fọ̀ nbí ó kù dé òkú dé náà ló tẹnu mọ́.
Mo ń ṣàdúrà fúnra mi ni. Àdúrà tí mo ń ṣe iná kọ́ lọ́wọ́ gbàdúrà mi ni. Ẹ má wọrí.
Àdúrà yìí ti gbà. Ẹ̀ sóúnjẹ ti wá jiná wáyé.
Kò ì jiná, mo fẹ́ sáré fọwọ́ iná.
Ewu la bọ́tọ̀ ń fẹ́ ọ̀rọ̀ obìnrin yìí sóńgbà tí mo bá pa mí kú síbí.
Ebi ò lè pa yín kú, ẹ má sì yọnu, kò ní pé ah bàbá, wow.
What I see.
You dey nice o, you look handsome. Wàhálà, you look beautiful.
Ẹ ṣé mo wá bá àdì tẹ́lẹ̀ náà?
Ẹ bá di ẹ̀yin rèé, mo bá di RIP to mo bá di.
Èmi ni wọ́n ń pè ní fine boy.
Ah wow, èyí náà rí bẹ́ẹ̀. Ah, mo kò yín jẹ o.
Lóòótọ́.
Ẹ bẹ́ẹ̀ sì rí gbogbo ẹ̀ wá ń fẹ́ẹ̀sì. Ṣé ẹnu ẹnu ẹ̀?
Ẹnu kí ni? Mo dáná. Síbí mo dáná.
Mo kó yín jẹ.
Tọ́wọ́ bọ̀rọ̀ kí ni?
Ẹ̀yin owó tí wọ́n bá ń fún bàbá bá ń fẹ́ yìí, ẹ kàn máa fẹ́ mi.
Ṣé pé Ọ̀gbọ́n sọ fún mi.
Èmi ọ̀pọ̀ yìí náà mo mọ̀. Ah bàbá, mo lè Kẹ́ bá tiẹ̀ mú mi látẹ̀yìn alájá.
Èmi wà máa ṣe wáyé.
Yóò mọ wọlé Ẹ jáde.
yóò mọ ṣe ìbàjẹ́ Tí wọ́n fi kọ́kọ́ lé mi kó lù wá ni. Ìyàwó ọba bíi mẹ́rin.
Wọ́n ní pé
Mo mú
kòkòrò gbé nǹkan mi sẹ́nu wúyẹ́.
Mo kàn gúnrú ni.
Ó lọ fún àbábá àmọ́ ẹdúró mọ́ o sẹ́nu yíbò.
Èmi.
Sẹ́yìn sẹ́yìn àwọn máa ṣe blọọgì tẹ́mọ̀ tó káàkiri tẹ́mọ̀ blọọgì àwọn èèyàn.
Gbogbogbò wọ́n fi iṣẹ́ rọ̀ mí nílé iṣẹ́ Aláròyé, mi ò ṣiṣẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣú ọ.
Inú kí ni wọ́n máa rò káàkiri?
Tó bá ti jẹ́ ìrìn ni ẹ̀. Bàbá yín ń gbòjẹ yín.
Wà á tún gbọ́kàn gbọ́kàn kúrú ni o, kìíní mi kì í.
Síkùtò.
Wọ́n máa gbé ni.
Àwọn gbogbo tí èsì jí gbé.
Kúkúrú ni kìíní mi kì í. Tó bá ń gbọ́ kúrú kì í. Ọ̀ máa gbé ni.
Ẹ dákun tí mo bá wá fún yín ṣe, ẹ má gbọ́rọ̀ mi jáde o. Má lọ́ má jẹ́ wáwọn máa ṣe blọọgì lọ́lọ́gbọ́rọ̀
Irọ́ mi ìṣiṣẹ́ bí Aláròyé rí.
Ẹrù yíbò. Òyà.
Sẹ́nu ẹ̀
mọ̀ ọ́ sáré fọwọ́ tán kí èso jẹ.
Tó bá gbé
Ní wàá báyìí.
Ìwọ náà.
Ẹ pàápàá.
Kéré lójú òkè lẹ́nu.
Bàbá ẹ wá.
Ní mo ń tẹ̀lé o sáà mi wá kí n wá kí n wá náà ni mo.
Sídí sọ pé òun máa pa yín.
Kí ló sọ?
Bàbá ẹ ṣọ́ra fún Sídí o.
Kí n sọ̀rọ̀ fún Sídí.
Sídí sọ pé òun máa pa yín. Wípé òun ẹ̀mú máa fi ègún eku pa yín.
Yóò fògùn ikú pa èmi.
Wípé ó máa tún fi sínú oúnjẹ yín.
Mo dáná. Àbáyé Sídí fẹ́ bàjẹ́. Ṣé Sídí fẹ́ ṣòfò ni?
Bàbá ẹ má pariwo.
Kí n má pariwo, ọ̀rọ̀ kú là ń sọ. Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ bí kú ṣe jẹ́ nítorí pé ó kéré ni. Bẹ́ẹ̀ yẹn bá ti kú wọn lérí mọ́. Ṣé Sídí fẹ́, ó fẹ́ ya wèrè, ó fẹ́ kú dànù, ó fẹ́ rìn lọ ni nínú ilé ọmọ mi?
Pariwo.
Má pariwo, mi ní sọ mo ìwọ sá farabalẹ̀, kálukú wọn ti sùn. Ṣe ìwọ wà ní wàhálà nínú ilé ọmọ mi tó ti ń jẹ, tí wọ́n aṣọ fún, tí wọ́n fún lówó, tí wọ́n fún ní gbogbo ẹ̀ náà wàá pa èmi. Mo fi lálàá ni.
Nbí lọ́la òun ló sọ fún mi.
Fúnra ara ẹ̀ ikú ni ó pa á gbẹ̀síbẹ̀. Àfíìsì ọmọ mi ni Ọlọ́run ó wò ó ní dààmú. Mo sọ fẹ́ni kankan òkú sọ fún mi o, má jẹ́ kó mọ̀ kó sọ fún mi o. Sáàjà máa ṣeré tiwa, jà máa ṣeré tiwa wẹ́rẹ́wẹ́rẹ́ so.
Ọlọ́run ló bá kọ́.
Why are you scared now? I've told you my brother is not around. Come inside. Don't worry, have your seat.
Thank you. It's a good place. Babe, like I said, I am not comfortable coming inside. Ṣé tó bá dé láti school, ṣé a lè máa sọ pé ká wá elsewhere láti máa sọ pé a hang out ní than àwa wọ inú ilé ẹ̀gbọ́n ẹ̀? Why? Tóun bá wà nílé ńkọ́, àbí bóyá bọ́dẹ̀ lè dé at any time.
I've told you already. Ẹ̀gbọ́n mi ò sí Nàìjíríà náà, wọ́n ti travel out. Àwọn èèyàn tó lè wà lé CD àti grandpa.
And who else?
Nobody. Àfi ọmọ brother mi. So that's not the problem, don't worry. Let me get you drink.
Okay.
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 Feel at home. Come in, let me get you drink.
This is my favorite drink.
Your cup.
NSC. Ṣé mo ló mú ni àbí brother?
Ọtí brother mi ni now.
Wow. Bọ̀dẹ̀ yẹn, ọ̀njà ríran ni.
Àwọn máa ń ṣe fàájì lè ní. Kí n dọ̀là ara wa gbà yìí. Oríṣiríṣi ọtí la nílé, anyone tó bá fẹ́.
Wá wá dùn tó jẹ́ pé ilé báyìí tí mo ti wá mú ọmọ.
Ah, so kó ba lè máa mu tí steady steady báyìí.
Of course, èmi àti brother tó bá ti dé láti abroad nísìn, àjọ máa máa mú títú fọ̀.
Má worry.
What you get?
Tó bá ti dé, màá introduce ẹ sí wọn.
Really?
For sure now.
Well, tó bá ti fi mí lọ́kàn balẹ̀, there's no problem. Tó bá dẹ̀ ti dé, èmi náà fẹ́ meet him.
You don't need to be scared. Let's toast now.
Àti ní ìka níbo lẹ ti rí yahoo boy?
Kí ni?
Níbo lẹ ti rí yahoo boy tẹ́ gbé wálé?
Yahoo boy. Kí ló mọ̀ tán pè ní yahoo boy?
Babe, who is this boy? How old is he?
Ọmọ ẹ̀gbọ́n mi ni now.
Tó bá ń sọ̀rọ̀ báyìí.
Ṣé ẹ lè fi ṣe yahoo boy báyìí? Ẹ wá gbé ọtí daddy mi, ẹ wá fi ṣe lálejò.
Hello, lẹ́nu sàn. Lè jọ yahoo boy lójú ẹ̀.
Tí táwọn bá dé, màá sọ fún daddy mi.
Sọ ẹ sọ fún wọn now. Tó bá fẹ́ sọ kó sọ. Kí ló dé? Mo jọ baby mi. Tó bá ti dé kó sọ. Ẹ.
This boy is too little. Who is this guy? Ọmọ kékeré, how old is he?
Ẹnu ẹ mú.
Ọmọ ọdún mélòó ni?
It's just going to 5 years.
Ló wá ń insult me báyìí for the first time tí máa délé yín.
Don't mind him. Orí tó pé ẹ̀mí ní yahoo boy.
Nǹkan tí mò ń sọ fún ẹ. I am not comfortable here.
He's just a kid.
Ṣé wọn kò kúrò school kó máa wá sílé bọ́dẹ̀ ni? We have other places to go.
Don't worry. When my brother comes from abroad, I'll introduce him to him.
Ọmọ líle, ọmọ líle, ọmọ lógo tó ṣá nọ́mà nọ́mà bí káfíìsì.
Daddy, ebi ń pa mí.
Yìí tó parí ló sọ pé bí ń pẹ́ yìí, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ jẹ?
Chinese rice. Chinese rice.
Chinese rice yẹn ló tún gbé wá fún ẹ lójú oorun léde rẹ. Ẹ ò sídìí. Wọ́n pèlè bó ṣe máa kàyàn lówó yẹn. Sídìí.
Yes, sir.
Ó ká dẹ̀ máa pẹ̀ kó dẹ̀ máa fọ́yàn.
Yes, sir. Sir.
Ọ̀rẹ́ ló ń fẹ́ jẹun.
Kí lẹ fẹ́ jẹ? What do you eat?
Chinese rice.
Huh?
Chinese rice.
Chinese rice báwo?
Lóbi náà ṣe gbọ́ nìyẹn o.
Chinese rice. Ah. Ah, ah, tọ́ba fẹ́ jẹ Chinese rice sir, á travel lọ China lọ rà ní sir.
Eh?
Á travel lọ China lọ rà.
Travel lọ síbò?
China.
Sídìí, bọ̀ gbogbo oúnjẹ ló sọ pé o lè ṣe gbàtà fẹ́ gbà ẹ̀.
Gbogbo oúnjẹ náà mo lè, kò sí oúnjẹ tí ì lè ṣe, kò sí oúnjẹ náà àti Chinese àti continental, everything I dey cook am, sir.
Bọ́ ló lè ṣe Chinese rice fún Rafis ìsinsìn.
Sọ bẹ́ẹ̀ sir, á travel lọ rà ni.
Ok, kí wá ní ìyàtọ̀ nínú Chinese rice àti continental? Àdìkò tún jẹ fọ́mọ oní continental ló mọ̀ ọ́ ṣe.
Ok sir, God bless you, sir. Ṣe rí èsì àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ sir. Ṣe rí Chinese rice tẹ́ ẹ rí òun, èèyàn máa ń wọ, èèyàn máa ń ra ticket tí ó lọ China lọ ra rice òun ni. Ṣe wá rí continental òun ni oúnjẹ téèyàn lọ rà lóòótẹ́ẹ̀lì continental tí mi lọ́nà àìlẹ́kí, òun ni continental.
Chinese rice yín ni wọ́n lọ rà ní China sà. Kò sì sí bí èmi ó ṣe ṣe àfi tí a bá kọ́kọ́ lọ China lọ ra ráìsì náà ní sà. Sójà màlà.
Ìjàmàlà.
Kí ló wá fẹ́ jẹ?
Ìjàmàlà.
Ẹ̀ sọ ọmọ Chinese ni ọ́ ni sọ ọjọ́ ọmọ China ní tó fẹ́ jẹ kínní.
Chinese rice mo fẹ́ jẹ.
Ẹ sà.
Sídí lójú mi ló ti ń bọ́ ọmọ mi.
Náà ìbùsùn àmọ́ sọ pé sójú mi Chinese nígbà ọmọ Yorùbá ẹni pé yóò ṣe wá máa jẹ Chinese ọ̀pọ̀lọ́ ni àwọn Chinese sà. Àdéhùn tó ju ìrìbọ̀ ìṣe yìí ó dé. Wá.
Ìjàmàlà.
Wá, mo fẹ́ bọ̀ sọ̀rọ̀. Come, ọ̀rẹ́ mi ni dáàdì á sọ̀ tiẹ̀ ní ìsìn. Sọ́jà màlà. Sọ́jà màlà.
Ìjàmàlà.
Àfíìsì, ṣebí you are my friend. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni ọ́. Sọ́jà màlà.
Ìjàmàlà.
Kí ló wá fẹ́ jẹ?
Chinese rice.
Àfíìsì, wọ́n ṣùgbọ́n ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni ọ́. Ní ti àmàlà àti ewédú.
Ìjàmàlà.
Ọ̀rọ̀ máa lọ.
Ṣé o ti gbọ́? Nǹkan tó fẹ́ jẹ́ ni ọlọ́wà fún. Kò ṣe yàrá ọmọ mi, ó jókòó.
Mo dáná. Mo ní mo mọ̀ sí wàá sáyẹ́ǹsì lọ báyìí.
Olómọ ilé ìṣe olómọ ṣe kọ́ ṣẹ́ẹ̀sì ó di nǹkan sí ẹ lọ́wọ́.
Ohun tí ó bá gbìn dandan ló máa ká.
Dádì mi, mo fẹ́ rí yín.
Àfíìsì tí wọ́n ti wọlé báyìí, wọ́n á ṣàfẹ́ kan tó fẹ́ yẹn kí n ṣe tipátipá. Kí ló tún ṣẹlẹ̀? Mo sọ pé fẹ́ fẹ́ ní sinmi ni.
Yínká, ó gbọ́mọ yahoo wálé, ó fún yín lọ́tí yín mu.
Yínká gbéyàn wálé, ó gbọ́ ọmọ yahoo wálé. Báwo ni wọ́n ṣe mọ ọmọ yahoo àtọmọ tí ó ń ṣe ọmọ yahoo? Ó wà fún lọ́tí mi mu.
Bàbá àti Sídí ó fẹ́ pa àwọn.
Bàbá àti Sídí tó fẹ́ para wọn. Gbogbo kàtìkàtì tó sọ.
Sídí sọ pé àwọn máa pa bàbá. Bàbá sọ pé àwọn máa pa Sídí.
Gbogbo kàtìkàtì tó ń sọ yìí, báwo ni wọ́n ṣe mọ̀ báyìí? Ṣé àwọn méjì ló sọ fún ẹ fúnra wọn?
Sídí ló sọ fún mi.
Sídí sọ fún ẹ?
Sídí sọ pé òun fẹ́ pa bàbá. Bàbá sọ pé àwọn máa pa Sídí.
Sórí Afeez, àwọn méjèèjì, sórí àwọn méjèèjì àgbàlagbà ni wọ́n, wọ́n lè máa bára wọn ṣeré. To get ẹ̀pọ̀ kan fi bára wọn ṣeré. Kí ni wọ́n tẹ̀ mọ́ pé kí ló mọ̀ tó jẹ́ pé wọ́n fẹ́ para wọn? Ó sì kéré fún nǹkan bẹ́ẹ̀.
Dádì mi kò ṣeré o, Sídí lọ ra ìgò eku, ó fi wọ̀n mí, ó fẹ́ fi pa bàbá.
Okay, nevertheless, kò sí nǹkan tó kọ ẹ, ṣùgbọ́n àgbàlagbà ni wọ́n. Ìwọ ọmọ ọdún mélòó ní ẹjẹ́ tó kọ ọkọ̀ orí fèrè gbọ̀n mi fẹ́ kó dá sí kòkó, ṣùgbọ́n àbí kí ló fẹ́ kí n ṣe sí?
Dádì ó kàn yín o.
Why?
Ìfẹ́ jẹ́ kó dá wàhálà sí wa lọ́rùn.
Afeez, ìwọ náà wọ̀ rí, àbí kí ló fẹ́ kí n ṣe?
Ẹ jẹ́ ká lú wọn kúrò nílé.
Ṣé wọ́n tó fẹ́ ká ṣe ni? Ṣé tí n bá ti lé wọn kúrò nílé, wọn ò ní dá wàhálà sí wa lọ́rùn wọn. Kíkọ́ ṣàkúrò nílé fún wa. Lẹ́yìn èmi tó sọ fún ta ló tún sọ fún? Ó sọ fún anybody. Sórí ọmọdé ṣì ní ẹ. Irú kan bẹ́ẹ̀ má jẹ́ kó tẹnu ẹ jáde mọ́, ṣó ti gbọ́? Màá wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n àjí mi wọ́n jẹ́ kí n sùn tí n bá jí. Èmi àti ẹ máa ríra, ṣùgbọ́n ọ̀ṣẹ́.
Bigger fish.
Ṣé wọ́n ti fún ẹ lóúnjẹ?
Bigger fish, oh yeah. Bigger fish. Ọmọ lógo tó ṣá tó ṣá tó ṣá tó ṣá prapra oh yeah. Tó ṣá.
Mummy, ebi ń pa mí.
Wo Afeez, ó máa ṣe sùúrù ní orí pé Sídí ti ń dáná, kò ní pẹ́ dáná tán.
Mi ò dóúnjẹ yìí Sídí ṣe o.
O ò ṣe ní má jẹ oúnjẹ tí Sídí ń sè, ṣé kò ń ṣóun ló ti ń dáná fún ẹ láti jọjọ? Oúnjẹ ò ní pẹ́ jiná.
N ò jẹ́ o.
Kí ló dé tó ò ní jẹ? Mo mọ̀ pé bí ń pa ẹ́ ní favourite ẹ̀ gan ló ń ṣe.
N ò jẹ́ o, n fẹ́ kú o.
Kí ló sọ?
N jẹ́ o.
O ò jẹ torí pé o ò fẹ́ kú.
Máma tọ́ àfíìsì òkèèrè máa rẹ̀ jẹ́ kó rò pé kò gbọ́n, because what you sow is what you reap. Ọmọ ńlá.
Ẹ jẹ́ tún kí lẹ́ẹ̀kan sí pé ẹ kúlẹ̀.
Ẹ káàbọ̀, ikú rìn. Ojú yín ló tún dá sí, ojú yín ti wá yàtọ̀ sí tàwa tẹ́ fi sílùú yìí.
Wẹ́dà bẹ̀ ló yàtọ̀ sí tibí.
Àpẹẹrẹ pọ̀ ń dá ojúlẹ̀ yìí lọ́nu, àmọ́ lọ́rí àmọ́ bọ̀ rẹ̀. Kí lẹ wá bá wa mú bọ̀? Tí wọ́n ti fún wọn ní nǹkan?
Gbogbo
Wọ́n fẹ́ fún wa ní.
Gbogbo nǹkan ni mo mú bọ̀.
Àdúpẹ́.
Bọ̀ èyí tó ṣe pàtàkì la fẹ́ sọ yìí. Ìdí tí mo ṣe pè yín pé ká ríra ni pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan.
Àìdúpẹ́ ara ẹni.
Bẹ́ẹ̀ ni.
Wò mí kí wọ́n á tún sọ nǹkan kan. Ọmọdé kan ló rìn ló lóun rí gbìn yẹ. Wọ́n wá sọ fún bàbá rẹ̀ pé òun rí gbìn yẹ. Bàbá ní kó lọ fi bọrí ẹ̀. Ó wá lóun mọ̀ ń ṣeré wọn ni. Bàbá ẹ̀ wá ní ara rẹ̀ ló sí. Kò sí tí bá ṣe fún ara mi mo ṣe fún. Mo tọ́jú ilé, mo tọ́jú àfíìsì, mo tọ́jú òun náà. Ara mi mò ń ṣe é fún.
Gbogbo wa pátá lẹ tọ́jú. Ẹ ṣé gan.
Àbí àbájá.
Rárá o, ẹ jẹ́ o, ẹ jẹ́.
Ẹ dádì, ṣe rí, apart from pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, inú mi dùn sí yín gan. Ẹ ń ṣe ní ẹ̀tẹ́, ẹ ń ṣe ní àbùkù, ẹ dẹ̀ ń ṣe ní yẹpẹrẹ lọ́wọ́ mi. Ọmọ àgbà sọ pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì.
Ó rí mi pa.
Ẹ ṣé gan sir. Ẹ ìdí tí mo ṣe pòwe ni pé ẹ má rò pé bóyá ẹ dà sí wa àbí nígbà tí ẹ ń rìn orí yín mì tàbí ó ní nǹkan tẹ́ ẹ ṣe pamọ́ tí mo fẹ́ fi kàn yín rárá. Mo kàn rò pé ilé yín àyàn àti máa yún yín pé kẹ́ wá máa lọ́lé.
Sí lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ ni dádì.
Bẹ́ẹ̀ni, wọ́n tiẹ̀ ti gbìyànjú kán wá mọ́ lọlé wọn.
Ilé ibo.
Bàbá, mo ti ṣàlàyé fún yín pé kò síjà. In fact, ìwà yín, ìṣesí yín ó bá wa lára mu.
Ẹ jẹ́ n kúkú permanent síbi, ẹ jẹ́ n wà ń bí.
Bẹ́ẹ̀ ni, àwọn aráàlú ò sì máa wá yín kiri.
Kí n tiẹ̀ gan, màá máa sọ ah, kí ló dé gan, mo sì mọ tó ń ṣe ọ́.
Bàbá mi lọlé yín sà.
Ah, let him land now, ṣe land now, he talking now for let land. Ló bá rò pé wà tá a jọ ṣe wàhálà ìta sí pé ní jẹnu ẹ ni, màá jẹnu ẹ. Bí n tiẹ̀ lọ, mo jẹnu ẹ.
You no dey lie, you don talk finish now.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ jàre.
Dádì, ẹ má bínú sí mi. Bí mo ṣe rò, bí mo ṣe fẹ́ nìyẹn.
Kí n máa lọ.
No, mi ní kẹ́ máa lọ pé kẹ́ wá máa lọ sílé.
Ẹ gbé mi lè dágbére àsìkò yìí, gbogbo àwọn tó wà èmi náà fẹ́ gara délé ni.
Ọ̀ dádì.
Ah, kí lẹ mú bọ̀?
Ìgara chicken kọ́ lẹ máa ga, ìgara turkey torí owó gidi ni wàá fún yín tẹ́ máa kó sínú àkáǹtì yín. Accountant mi ní àkáǹtì nọ́mbà yín lọ́wọ́, so máa instruct ẹ.
Ẹ má wọrí, wọ́n lẹ́ẹ̀dì sàṣọ pápá yín ọ̀gá sókè.
Sídìsídì.
Ẹ sà.
Ọmọlúàbí, èèyàn pàtàkì, ọ̀rẹ́ àfíìsì.
Ah, ọ̀rẹ́ mi nù.
Sídì, mo rò ọ̀rọ̀ ẹ mọ́jú lénìí. Wọ́n á rò pé kí ni mo lè ṣe fún ẹ. Wọn náà dàgbà lọ rèé. At least wọ́n máa fẹ́ plan life tiẹ̀. Wọ́n á rò pé ah, kí n ṣe é láàánú, kí n fún ẹ lówó gidi. Kó sówó oṣù ẹ mú sọ, kí n fún ẹ lówó gidi, kí n fi establish ẹ. So wọn náà kúrò nínú ilé ìwà lọ dá business tẹ́lẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ sà. Kí ló dé sà? Kí mo ṣe? Who dey your face na? Kí mo ṣe? Ẹ jọ̀ọ́ sà, ẹ wò ó. Ikú tí ì bá sọ ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ nira wa máa ń ṣe yáyà mi, ọmọ ọ̀dọ̀ ló ṣe ìyá tó bí yáyà mi náà, ọmọ ọ̀dọ̀ ló ṣe èmi fún ara mi náà. I'm the president of this abeg no sack the girl na, madam. You dey look the man wey sack the girl, abeg na really to sack the girl. Bàbá sì sọ̀rọ̀ yìí tí mo dá sí mo ṣe jèrè
Ọ̀rọ̀ tèmi kọ́ o. Oyè tó kára wo ń lọ padà wá kárẹ̀.
Sídí, má wọrí, ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé ibi ilé ni ilé ẹ̀, o lè wọ bí anytime wà kí wa, but for now, ẹ̀yin àti dádì ẹ̀ wá máa lọ.
Àbí ká jọ lọ fowó gba lébì kan náà ni. Èmi àti ọmọ wọn náà dà. Bá a bá jọ wà níbì kan náà, àrà tájọ máa dá.
Mo dára ẹ̀ mọ́mọ́ tí sísọ.
Dádì, títí 4 o'clock Driver máa drop yín sí bus stop. Àbí kí ló rí sí?
Kí ló tún fẹ́ kí n sọ? Irú question wo ló ń béèrè lọ́wọ́ mi yẹn? Dá mi lóhùn náà. Nígbà tó ti pa, ó ti kú, ó ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè lọ́wọ́ mi. Láti àná tí issue yìí ti ṣẹlẹ̀ títí tó fi dá lẹ́tà fi sùn, gbogbo mo ṣe fún ẹ ní attitude ó kàn sun ni. Ó ṣe tí mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ bí kò tiẹ̀ ṣẹ̀ mí rárá, ó tún wá múra láàárọ̀ ló fẹ́ máa jáde. Wọ́n lọ, kí ni problem ẹ̀? Irú èèyàn wo ni ó ṣe wùwà bí agọ̀ báyìí? O ò lè dá ronú. Kò yé mi o. I don't get. Àfíìsì ọmọ kan ṣoṣo tó bí ọmọ ìkéré.
Ní sùúrù. Wá tiẹ̀ ní sùúrù fún mi. Ṣé kò ṣe pé o ti rí Àfíìsì bí orogún?
Ó ti rí o, because orogún mi gangan ni. Tí àfíìsì ò bá ṣe orogún kò ní máa control ọkọ mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ṣọ́fíìsì ni mo wá fẹ́ ni.
Gbọ́, jẹ́ ṣàlàyé kankan fún ẹ. I want peace for you. Ìfọkànbalẹ̀ mo fẹ́ fún ẹ. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé I really love you. Ṣé o rí bàbá tí mo ní kó máa lọ? ₦2 million lọ́sẹ̀ ṣàkáǹtì ọ̀pọ̀ ọdún tí wà for two.
And so, ebi là ló pe bàbá mi ni. Àti iṣẹ́ òṣàkà tó máa ṣe ó ṣá bàbá mi ń jẹun kí tó mì tẹ.
It's not even about the money. It's not even about the money.
Why tí wọ́n bí mi? Why tó bí mi tó fi conclude tó fi wọ́n fún bàbá mi máa lọ? Ìwọ ń dọ̀tí mi lójú ọmọ ọ̀dọ̀. Ò ń dọ̀tí mi, ò ń dọ̀tí àwọn family mi. Ṣé mo ṣe irú ẹ̀ fún ẹ rí ni?
Péjú wa so that just calm down. Sórí Sídì àti bàbá tí mo ní kó máa lọ, at least we have an agreement pé bàbá ẹ wá dúró 3 weeks tá máa fi travel, tá bá dé wọ́n máa lọ. Then mo dẹ̀ wò pé kí bàbá máa lọ torí ayọ̀ lélẹ̀ tí mo lè máa yan wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, Sídì, owó tí mo fún kò tí lè wú ẹ̀ rí láyé ẹ̀ kó lọ set up ara ẹ̀. Kábílì family wa náà ni Sídì ṣàmánì kó sọmọ ọ̀dọ̀ kú ni. Look at it. Ó ní sèwé ti gbẹ́ mi ní gbóná gan. I saw your attitude yesterday, but ibi tí mo ń lọ lé ní iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe, mo ti ń lé contract here for long and I don't want you to interrupt. I don't want to have mixed feelings at all.
Pé kí ni? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ só. Gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Gbogbo kùrùkẹrẹ wa àtọmọ ẹ̀, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Ẹ má pè mí gbọ́ ọkàn o. Bẹ́ẹ̀ ni, mo gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá. Bọ̀ kò sí wàhálà, ẹ máa bẹ́ẹ̀ mi náà ń bẹ̀.
Honey, calm down. Sorry, project yìí wá important sí mi. I'm the one doing the presentation. Out of the company, so I'm our lead, and I can't avoid to let it slide off. Jọ, má bínú. Kí n máa drive, kàn pé ọkọ̀ ẹ̀ l'accident, will you be happy with that?
Ẹlẹ́dàá tèmi kọ́.
Let me have peace of mind. Jẹ́ kí n wa mọ́tò pẹ̀lú rọrùn, kí n délé láyọ̀, kí n máa sọ̀rọ̀, kí n máa rántí lé, kí inú mi máa dùn. You are the joy of my heart. Wọ́n ní ó gbé mi rí ìkúrè máa tí kò bí iṣẹ́ mọ̀ wálé torí òun fún mi lọ́kàn balẹ̀ ni. Tí wọ́n fẹ́ flex, kí wọ́n bá fẹ́ wo bọ́ ilé mu tí wò. So what else? Ṣé wọ́n fẹ́ sọ mi fẹ́ lé mi síta kí n máa lọ bọ́ǹta? Fẹ́ lé mi síta kí n máa lọ bọ́ǹta? Gbogbo jẹ́ ìṣàṣírí kan fẹ́ gbogbo ọkùnrin tó ní káwọn bọ́ǹta ń gbà mí tó gbé bọ́ọ̀lù ọ̀sán lọ́lọ́ wò ni. Ó ní o smile jàre baby. Just smile. Shake it off, shake it off, shake it off. Shake it off. You know, you shake it for me. Thank you. Eh?
Tó bá love bàbá mi ni, ò ní ní kó máa lọ.
It's okay, má bínú. Tó bá dé a máa sọ dáadáa ṣùgbọ́n.
Ó dáa.
Ṣé daddy, wọ́n lè wọ́n ṣe máa dúró bí wọ́n yẹ. Màá jẹ́ kí wọ́n á dúró tiẹ̀ tẹ́ máa máa ṣeré.
Kò tí ẹ̀sán tó lòun ò ṣe fún.
It's okay.
Kò ní ìdí kan padà bọ̀ wá mọ́.
Lóun má
Kò ní ìdí kan padà bọ̀ wá mọ́. Kò sí wàhálà.
Ẹ kọ́ gbà ẹ̀wọ́ lọ́wọ́ mi gbà ẹ̀. Ẹ ṣé wàá kó fẹ́ lọ bá wọn ni. Fàfíìsì lẹ́wọ́ àtàfíìsì ọmọ ẹ̀ ṣòro ogún. Jẹ́ kí mi sáré lọ jọ ọ̀ṣẹ́.
Ọmọdé ò mú oògùn, ó ń pè é lẹ́fọ̀ọ́.
Bigger fish, ọmọ ńlá, small but mighty, ìdán ńlá, ó kéré lójú, ògbó lẹ́nu.
Kọ́pà wí.
Look at you. Let's see. You're looking good. Thank you. You're looking good as well.
Kọ́pà. O ti kówó dé báyìí o.
Owó wo, owó wo ni? Mo wà stress. Ọmọ, ṣe rí flight tí mo máa ń gbé yẹn kò jẹ́ kí n mọ̀ pé north ó jìnnà pa. By road ni mo wá, bẹ́ẹ̀ ni mo ń check time. Ṣé àti dé bẹ́ẹ̀ ni? I'm so tired. But it's nice to see you again.
Nice experience. Mo ti rí lójú ẹ̀ ń sìn pé o ti wà stressed up. Jẹ́ kí n mú ẹ lọ nílé kó lọ freshen up. Kó lè fi wá jẹun.
Màmí, ẹ fẹ́ mú ọ̀rọ̀ rú mi kẹ̀, ṣé bíbá ló fẹ́ máa gbé ni?
Bíbá ló máa máa gbé for some time, ṣó ti yẹ?
Ṣáà ti gbọ́mọ ọ̀dọ̀ tuntun ni?
Uh-uh.
Rárá o, àbúrò mi ni.
Sórí, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́.
Wo ò kí ṣẹ̀gbọ́n mi o.
Ẹ farabalẹ̀, kò kí ń ṣe ọmọ ọ̀dọ̀ o. Àbúrò mi dẹ̀ ni. So ó kàn máa gbé ìbáyìí for some time.
This is funny.
I Jálọ jálọ, kò lọ freshen up.
I love it.
Àfíìsì.
Tí ẹ já ebi ebi
Ebi lè ní o wà á ní o ti tọ́ sí.
Kíkéré lábẹ́rẹ́ kéré, kí ṣe mímí fàdìyẹ kékeré ata nífi ń ṣọ̀fọ̀.
Ọ̀rẹ́ mi, ta ló bímọ ọ̀rùn tí ò rọ̀pá láti kékeré? Wò ó, gbogbo wàhálà tó ń bá ẹ ń fà ẹ́, ara mi ló gbà wọ̀ sí iná, gbà wọ̀ sí iná lèmi ò mi ò gbá gbogbo rádàràdà tó ń bá ẹ ń pò yẹn nà.
Kí ló wá tì rí? Tí o bá mọ wàhálà tí àfíìsì tó ń bá mi fà lẹ́nu ọjọ́ mẹ́ta, wàá rò pé kò kí ń ṣe àfíìsì ni. Kí lèmi àti bàbá ẹ̀ dé fún láti travelling? Ilé máa instruct bàbá ẹ̀ wípé òun ò fẹ́ rí popsi mi àti Sídí, pé kán sack wọn. Pé òun ò fẹ́ rí wọn, pé kán máa lọ. Bó ṣe ń ṣe yẹn lèmi ní kán ṣe ń ṣe, as in ẹnu yà mí ni pé jọ, kí ni bàbá mi fẹ́ ṣe fún àfíìsì? Káṣí gbà pé bóyá Sídí wọ́n dojo lórí burúkú tó ń jọ máa jójó wèrè, wọ́n jọ máa rẹ́rìn wèrè ni. Sẹ́gbà pé nǹkan tó so wọ́n pọ̀, òun ló tún wọn kájọ. Kí ni bàbá mi bá fà?
Imagine.
Sórí pé ọmọ yẹn ó kàn fẹ́ déédéé máa ní ẹ̀ lára láì ṣe mi ni. Mo wá jókòó, mo rò ó rò ó rò ó rò ó rò ó rò pé kí ni mo fẹ́ ṣe fún un, ara wọn ni mo fẹ́ fi dá, torí kò yé mi bó jẹ́ ṣe ń bá a lọ yìí, ó fẹ́ lé mi ni o.
Ọ̀rọ̀ ọmọ Afeez àbí kílẹ̀ ló ń jẹ́, kò ọ̀rọ̀ ò ṣe ń dúró wò mọ́ bó ṣe wà yẹn. Ṣó mọ̀ pé bó ṣe sọ lọ́jọ́ àná tó sọ fẹjọ́ ẹ̀sùn mi pé ó ní kí bàbá òun lọ fẹ́ yàwó, nísìnyí báyìí ó ní kí wọ́n lé dádì lọ. Kí ni dádì fẹ́ gbà lọ́wọ́ Afeez?
Kò yé mi o, kò yé mi o, ó ti sú mi, mi mọ ẹni tí mo fẹ́ sọ tèmi fún. Ìwọ nìkan náà ni mo lè sọ pé mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe.
O ò mọ nǹkan tó fẹ́ ṣe kẹ̀? Kí ló ń jẹ́ pé o ò mọ nǹkan tó fẹ́ ṣe? Wo, èmi ní suggestion.
Kí ni suggestion? Sọ fún mi o.
Bóyá ká pa. Ok.
Ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni, bóyá kó wá oògùn eku kó fi sóúnjẹ fún, kó pàdánù, torí eléyìí tó kàn ń gbé ẹlẹ́mìí sókè, gbé ẹlẹ́mìí sókè, gbogbo ẹ̀ máa lọlẹ̀.
Kò ṣe pé mi náà ò ronú ẹ̀ débẹ̀, mo mú àfíìsì tó ń wo yẹn, ṣójú èèyàn lásán lójú ẹ̀.
Wo, pàdánù, gbójú kúrò ńbẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, gbójú kúrò ńbẹ̀. That is the best advice tèmi lè fún ẹ lọ́wọ́ tàwa ẹ̀.
Kí n pa.
Yínká, ìwọ ló lọ sọ́yọ́, ìwọ náà dẹ̀ ló tẹ̀lé bọ̀. Sórí ọ̀rọ̀ ìgbéyàwó, kò ṣe nǹkan tó kàn máa jí láàárọ̀ pé torí o ní feelings fọkùnrin kan, then you want to rush into the marriage. Sórí marriage is a very long journey. Ọjọ́ kan ní wedding, tó bá pé iv gbogbo wọn máa wá, wọn á jẹ tó wọn á lọ. It now remains only you and your husband. So tó rẹ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣó o like ẹ̀ látinú wá, not because of what is offering you?
Ẹ̀gbọ́n mi, mo like ẹ̀. Oríṣiríṣi ọkùnrin ló ti kọ ẹnu sí mi, but òun ni mo like. Like is even understatement. I love him.
I go love o.
Okay, torí mi ìrọ́kùnrin méjì pẹ̀lú ẹ̀ náà, mi lè sọ pé onírìnkùnrin ní ẹ. Hello brother mi, ah, ga o, lẹwà sọ́run, lẹwà sórí bá, ah, kí wọ́n lórúkọ yín o?
Ṣẹ̀san lórúkọ mi, sir.
Ṣẹ̀san?
Yes, sir.
Eh, ok, ah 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 ah, mo ṣe rántí abájọ tí àfíìsì fi sọ pé àǹtí òun mọ́mọ ìyàwó wà lé, gbogbo ọtí mi ló mú tán.
No, sir.
Ṣé ìyàwó ló ń ṣe ni?
Not at all, sir. Actually, I'm into web design. And ìgbà tí mo ṣiṣẹ́ náà time kan tí mo kun ọ̀dà, painter ni mí.
Nǹkan ẹ dáadáa.
Painter ni mí, sir.
Ok.
Mo máa ń paint. Then due to situation in Nigeria, iṣẹ́ kan ò ṣe máa ṣe. Òun ni mo ṣe ní kí n máa ṣe bẹ́ẹ̀, sir.
Ok, bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan táyé crypto bá yọ, o bá ń trade.
Not at all, sir.
Ah, ojú ẹ̀yìn jẹ́ pé tó ń trade.
Iṣẹ́ méjì tí mo sọ fún yín náà ni. Iṣẹ́ pẹ́ńtà yẹn náà sà, tẹ bá bá mi rí, mo ṣe ń ṣe o.
Oh, are you sure?
Mo ṣe ń ṣe.
I can see you are very, very hardworking.
Mi filẹ̀, sir.
I can see you are very, very hardworking.
Yes, sir.
Nǹkan tó ṣe pàtàkì tí mo fẹ́ sọ fún ẹ, tí mo fẹ́ kó fi sọ́wọ́ sí, ṣé orílẹ̀ tiwa, ọmọ ni ìyàwó jẹ́. Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà kó bímọ obìnrin kó má rí ibi tó máa tún pè nílé tó bá má rí.
Sir, I love my babe. Ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà, sir. Nítorí ẹ̀ ní Ṣàngó ló fi yan gèlè láàyò. I really love my babe.
Ok, sorry, àwọn olóbìnrin o, èmi tí a pín tiẹ̀ kọ́, èmi kọ́ máa sọ yẹn fún ẹ.
I don't do that, sir.
Jẹ́ kí n sọ fún ìyàwó, kó sọ tiẹ̀, kó sọ fún ẹ.
No, I don't know. I'm happy to see you, man.
Oh, same here.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ yín o. Ṣe rí ọkọ mi tẹ̀ ń wò yìí, ẹ̀yin lójú ọkọ mi ni. Tí ẹni tí ń bá ṣe é bó ṣe wà yìí, ọkọ mi ní nǹkan ṣe o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi tọ́jú wọn gan. Ṣe rí bójú yín ṣe ń dán yín gangan, èmi gan like yín gan, torí kò ń ṣe pé ẹni tó wà arrogant ni ọkọ mi mú wálé. Àwọn náà ò dẹ̀ ń ṣe ọmọ líle. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe rí nǹkan tẹ́ rí lára wọn ń sìn yìí tó ń dùn mọ́ yín, ẹ má jẹ́ kó wá di later kẹ́ sọ pé kò sí ń bẹ̀ mọ́.
Wo ọ̀rẹ́ mi, jẹ́ béèrè kankan sí lọ́wọ́ ẹ̀.
Okay, sir.
Ṣé tó bá wà òkè, tó máa ń control rẹ̀?
Of course, sir.
Ẹ ọ̀ o lè síwájú pé mo ti.
Sir, like I said the other time. Ẹ̀kọ̀ọ̀kan ni, sir. Occasionally.
Wọ́n tẹ nílẹ̀ àná, àwọn kan wà bẹ́ẹ̀ pé wàá sọ pé kì í ṣe. Bọ́ọ̀ wàá lè parọ́ o. Torí àfíìsì gan fún pé ẹ̀gbọ́n òun gbọ́mọ yahoo wà lọ tí ń lọ mú un. Mo bá wọ̀ rí wọ́ lórí máa stress ìyàwó mi wọ́n tí wọ́n kọ́ tiẹ̀ lọ gbé wáìnì wá, kò lè sábà mọ̀ mú àti káwọn wòye, ó yá, lọ gbé wá, lọ gbé wá, lọ gbé wá.
Ènìyàn ṣe rere nítorí àtúbọ̀tán.
Àmọ̀lé, ọ̀rọ̀ tí mò ń sọ fún ọ, ìdákun jẹ́ kó worí rẹ dáadáa. Sọ orí ẹni tó bá ní ká má jẹun báyìí, èèyàn máa ń yọwọ́ rẹ̀ kó láwo.
Tiẹ̀ sọ́tọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ní tí mo fẹ́ ni pé kó bá ń wọnú ilé òun, kó ọkọ̀ bá ń jíṣẹ́ fọ̀gá mi, mo mọ̀ pé o lè ṣe.
Olófòfó ṣe ojú ní òjẹ́ dáadáa. Ṣé ohun tó sọ ìṣe wọ́n rán sí mi àbí wọ́n gan ló rò pé mi ló ẹ̀kọ́ wá sọ fún?
Ìwọ náà mọ̀ pé mo mọ̀ ọ́ dáadáa ni.
Sórí bí mo ti wà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, Olúwa pè mí ní ìgbépè rẹ̀.
Ògbógbó ọ̀rọ̀.
Ìgbépè rẹ̀ ni.
Ọ̀rọ̀ dákun mo mọ̀ àmọ́ sórí tí mo fọ̀ jẹ́ kọ́lọ́ ń pè ọ́ kó o sì jíṣẹ́. Àmọ́ ìwé nìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Tọ́gbà mi bá ṣe ń sọ tó láti kọ́ wọn fún yàn lówó, alimẹ́sàn lọ̀gá mi tó bá ní bẹ́ẹ̀ fún ọ mọ́ gbowó lọ́wọ́ rẹ̀.
Bó láti wá sí ilé?
Èmi ní fún ọ lówó.
Bí ọ̀rẹ́ ta ṣe dúró méjì méjì kí n má gbowó bí tí mo ti lọ jíṣẹ́.
Àní èmi ní fún ọ lówó, bá ti gbowó yóò ti mọ̀ pé fẹ́
Tí wọ́n fún mi lówó tó tó báyìí ní wàhálà.
Ní fún ọ sọ́wọ́ ọ̀gá mi nígbà mo fẹ́ kúrò lẹ̀, owó tó tówó ilé fún mi. Àmọ́ ọ̀bì fẹ́ fún pé ọmọ rẹ̀ ń ọ̀fẹ́ kọ́ bá gbé ọmọ ẹ̀sìn ẹ̀yìn
Jẹ́ ìrìn àbá kí ọmọ ẹ̀.
Àwọn tó lè ṣe inú tó bá sì ti jíṣẹ́ tán, jíṣẹ́ padà ń tiẹ̀ kọ́ mọ́ lọ.
Jẹ́ kí n jíṣẹ́ fún ọ náà bó ti wà. Ọkọ òun dùn.
Ìlérò pọ̀ ní làákàyè. Àmọ̀lé má fọkọ̀ bú o. Àmọ̀lé má gbọ́ o. Wọn bá débẹ̀ mọ́ gbọ̀n, dákun o.
Ṣé kí n sá ti sí dáadáa?
Mo mọ tí mo fẹ́ bọ́ ààrẹ máa ń gbọ̀n.
Ó dáa, mo ti gbọ́. Ìyá sáà tí mo ṣe ọ̀ láìkẹ́.
Mo láìkì tó ṣe láàsì. Nǹkan kan láìkì tọ́lá àkọ́kọ́ tó nǹkan kúlù gbogbo.
Kò fẹ́ kúlù bèrè.
Àmọ́ tó ṣe láàsì ìní kò ṣe lọ́hùn.
Dábì.
Mo wá ṣèlérí fún ọ. Tó o bá ilé ṣé bí mo ṣe ní o ṣe. Owó tí mo fẹ́ fún ọ tẹ́lẹ̀ yóò wà dọ́bù.
Bá ti dé báwọn.
Àmọ̀wé àmọ̀lé ọ̀rẹ́ mi. Ọ̀yá gbẹ̀mí náà, gbẹ̀mí náà.
Yẹ́ ọ̀rùn Agége wà.
ọ̀rùn fẹ́ mi. Wọ́n bọ̀.
Bigger fish, ọmọ ńlá, small but mighty.
Ọ̀rẹ́ mi, ṣó mọ̀ pé púpọ̀ nínú àwọn ọkùnrin tó wà ń tà sí wèrè ni wọ́n? Yes now, especially àwọn single father.
Kí ló rí o?
Tá bá ní ká wò ó, ọkùnrin mẹ́ta ló gbádùn ní gbogbo Áfíríkà.
Àwọn wo àtàwọn wo?
Ní àwọn ọkùnrin mẹ́ta yẹn, dádì mi dẹ̀ wà lára wọn.
Nǹkan ṣí ẹ́, ó ti ẹ̀dá tó dárúkọ mẹ́ta because lẹ́yìn daddy ẹ, èmi náà mú daddy mi. Ṣé wàá rí ọkọ mi, alálùbáríkà ọkọ mi. Bẹ́ẹ̀ ni, ọkọ tó fi ń tọrọ ọkọ. Òun ni ọkọ tèmi fẹ́ o. Mo dẹ̀ ń gbádùn, ó dẹ̀ ń tọ́jú mi. Ó kàn jẹ́ pé kọ́kọ́rọ́ kékeré kan ló fẹ́ bẹ yín ajá jẹ́.
Ẹ àti gbọ́ nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Kò sẹ́ni tó máa rí ẹ tí ò ní mọ̀ pé ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀ náà.
You can say that again.
Bọ́ nǹkan tẹ̀mí wá ń sọ kọ́ nìyẹn o. Bọ́ nǹkan tẹ̀mí wá ń sọ kọ́ nìyẹn. Tá bá ní ká wò ó, 65% nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ọmọ tó yàyàkuyà, àwọn tó ń mugbó, tó ń ṣolóṣó, àwọn ọmọ divorce ni now, and ọwọ́ ọkùnrin dẹ̀ ló ti wá.
Àǹtí, ọ̀rẹ́ ò rí bẹ́ẹ̀ o. Wọ́n ṣe gbogbo divorcee ló máa ń wà irresponsible. Àwọn situation míì máa wà tẹ́ pé tí ọkọ àti ìyàwó tó bá ń tọ́mọ lọ, tí ìyàwó bá fòṣùnlẹ̀ tó bá kú, definitely ọkọ ti di single father. So kò kí ń ṣe gbogbo single father náà ló máa ń ní wọn kí ń tọ́mọ dáadáa. Àwọn situation míì máa ń wà tó yẹ pé ìyàwó àtọkọ wọ́n máa tọ́mọ, ọmọ á dẹ̀ yàn, wọ́n máa yanjú. Ìmíì tún máa ń wà tó yẹ pé táwọn parents bá tọ́mọ, ọmọ máa choose láti yàyàkuyà. Àwọn single father míì tó máa ń tọ́mọ, ọmọ máa yàn, ó máa yanjú. Àwọn single mother míì náà tún wà tó yẹ pé tó bá tọ́mọ, ọmọ máa yàn, ó máa yanjú. Bó ṣe wà ní lèkè ló wà ní gbangba. So àwọn single parents, àwọn náà try possible best wọn láti jẹ́ kọ́mọ kọ́ wà okay.
Ó ṣe gbogbo ọmọ tí single father bá tọ́ ló máa ń yàyàkuyà.
Wo, mo ti gbọ́, mo ti gbọ́. Wo ọ̀rẹ́ mi, báwo ni party tá ń lọ Saturday náà?
Kò sí wàhálà, a ṣì ń lọ.
Ẹ̀hẹ́n, okay.
Ṣé ti bá aṣọ ẹ?
Ah, ìwọ náà ni mo ń dúró dé. Mo pé ìyàwó bàbá aláyé ni ìwọ, ìwọ ló máa gbé mi lọ́nà.
Ẹ I mean, aṣọ tó fẹ́, ṣaṣọ tèmi ló tún fẹ́ wọ̀ lọ ni.
Ó dà fún mi náà, má ṣe báyìí.
Orí òṣìbọ̀ òṣìbọ̀ ló wà ní ọkọ̀ dábì dúró síbí ní náà.
Iṣẹ́ alára mo bá wọn jẹ́. Iṣẹ́ Jésù mo bá wọn jẹ́. Mọ́tò gbọ́dọ̀ pa mí. Iṣẹ́ Olúwa ni mo jẹ́ kiri. Iṣẹ́ alára mo bá. Rábì ó ṣe ó rábì. Bàbá.
Mi lè dúró mọ́, mo lọ́n tèmi nìyẹn, mi lè dúró mọ́.
Arákùnrin. Yé, ẹ̀mí má ṣì mí lọ́nà. Ṣé bí ó? Àlàáfíà fún yín, arákùnrin o.
Àlàáfíà fẹ́yìn náà.
Rábì! Olúwa má jẹ́ ń ṣiṣẹ́ jẹ́. Ẹ ràn sà. Bí mo ti ń lọ, ọ̀dọ̀ yín gangan kọ́ ni mò ń lọ, mò ń jíṣẹ́ Olúwa lọ ni. Ṣùgbọ́n ara ṣé Olúwa sọ fún mi pé iṣẹ́ ẹ̀kan ló dúró yìí. Má bínú. Ẹ ní ọmọkùnrin kan nílé, kò tí ì ju bí ọmọ ọdún 5 lọ àbí lọ sókè bẹ́ẹ̀ àbí. Ah! Yeah! Rábì aláìka. Yeah!
Bẹ́ẹ̀ ni, bọ́ báwo lẹ ṣe mọ̀? Torí mi rò bí mo ti rí yín rí àbí mo ti pàdé yín rí.
Lóòótọ́ ni ẹ mọ̀ mí, èmi náà mọ̀ yín, ṣùgbọ́n Olúwa ló mọ èmi àti yín. Alàgbà, Olúwa jẹ́ kó yé mi pé ọmọ tó wà lọ́wọ́ yín yẹn, ọmọ ológo ayérayé ni o. Ṣùgbọ́n tó bá wà pẹ̀lú yín, ó lè má rí ògo yẹn lò. Rábì jẹ́.
Níbo wá ni kí mo lọ?
Alàgbà, bí mo ti ń wí lọ, Olúwa ní kí ẹ mú ọmọ náà kúrò ní àgbègbè yín, kí ẹ mú kúrò nílé. Àbá ní kí ẹ mú kó wá ṣe ìgbélé lọ́dọ̀ wa, ṣùgbọ́n Olúwa ò sọ fún mi bẹ́ẹ̀. Ẹ mú jìnnà sílé.
Ṣé rí mi ní Olúwa kọ́ ló pè èèyàn, bọ̀ ọmọ kan ṣoṣo tólúwa tẹ́ ẹ̀ sọ yìí yọ̀ǹda fún mi kí n túbú kó lè ṣe lọ sọ́ sódò ní àbí kí n fi tọrẹ.
Jósẹ́fù ò rí ògo lò láàrin àwọn ọmọ bàbá rẹ̀. Àwọn ọmọ bàbá rẹ̀ ni wọ́n ṣe lénìní tí wọ́n lọ sọ́nù. Ṣùgbọ́n nígbà tí ó dé ibi tó ń lọ, ó rí ògo lò, wọ́n padà wá ṣẹ́rú rẹ̀. Ẹ bá gbọ́kìlọ̀ Olúwa o, ẹ mú ọmọ náà kúrò nílé fúngbà díẹ̀, kì í ṣe fọ́jọ́ pípẹ́ o, kó lè rí ògo rẹ̀ lónìí. Torí tó bá wà lákàtà yín, kò ní rí ògo rẹ̀ lò. Ẹ àárí jù báyìí lọ, Olúwa. Jẹ́ rábì aláìka.
Ẹ jẹ́ fún yín kan.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Nǹkan táwa ń jẹ, Olúwa ti pèsè rẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ ìkìlọ̀ o. Ẹ gbọ́ ìkìlọ̀ o. Ẹ mú ọmọ náà kúrò nílé. Ẹ mú ọmọ náà kúrò nílé. Ẹ mú jìnnà sílé kó lè rí ògo rẹ̀ lónìí o.
Iṣẹ́ alára mo bá wọn jẹ, iṣẹ́ ajérò mo bá wọn jẹ o, iṣẹ́ Jésù mo jẹ́ kiri jẹ́.
Wo torí wọn tó jẹ́ kí n dúró síbí náà ló jẹ́ kí n gbọ́ wọn tó yẹ kí n gbọ́. Mo ti máa ń tèmi ní what a rubbish.
Bigger fish, ọmọ ńlá, small but mighty, ìdán ńlá, ó kéré lójú, ògbó lẹ́nu. Tó bá lò ní gbọ́, àfíìsì òníwà ọdún mi and do you, me I no go vex you, me I no go vex you. Kíkéré lábẹ́rẹ́ kéré, kí ṣe mímí fàdìyẹ. Kékeré ata nífẹ̀ẹ́ ń ṣọ̀kọ̀ ojú. Lórí ṣọ̀kọ̀ ojú. Ọmọdé bá ń ṣe bí àgbà, ẹgbà fún o. Bigger fish, ọmọ ńlá, small but mighty, ìdán ńlá, ó kéré lójú, ògbó lẹ́nu. Ohun tí ó bá gbìn dandan ló máa ká. Ènìyàn lè ṣe bí kórè tí ó rè lọ́dọ̀ lè dùn máa rí ọba tó dá e. Torí.